Alhamdulilayi wa kafa sọmọ salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run bá tọrọ àlékún kí àti àlékún gẹ̀ fún Ànábì sallallahu alaihi wa sallam, ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run àtọ́lẹ́ àjẹjẹta rẹ̀, kí Ọlọ́run kí ó bá ṣàlékún rẹ̀ fún òjíṣẹ́ wa náà. Bákan náà, ẹ jẹ́ kí a farabalẹ̀ láti jẹ àǹfààní ọ̀rọ̀ olówó iyebíye láti ẹnu àwọn olùmọ̀ wa, àwọn olùkọ́ wa, àwọn dókítà wa, Dr. Sarafudeen Gbadebo Ọ̀rọ̀ Jíkẹ́ lọ́ba kí ó sì ràn fún wọn lórí ètò yìí, ètò wa Hudan wa Bushra. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Nípa ọ̀rọ̀ tá à ń bá lọ lórí ṣíṣe sàrà. Ṣíṣe sàrà àti wípé tó pàtàkì púpọ̀ ni Ọlọ́run bá ń fẹ́ wípé téèyàn bá ní kó ṣèrànlọ́wọ́ fẹ́ni tí ò ní, tọ́lọ́run bá bá lánàá fún yàn kó náà kọ́mọ̀sẹ̀ láì gbé ẹlòmíì náà nígbà wọ̀, nítorí pé gbogbo eléyìí ń bẹ́nu tọ́lọ́run bá máa ti torí rẹ̀ ṣàánú yẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe sàrà, tá a fẹ́ ṣèrànlọ́wọ́ fẹ́ni tí ò ní, àwọn ẹ̀kọ́ kan ń bẹ tó yẹ pé a gbọ́dọ̀ mójútó. Eléyìí tó ṣe wípé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa yóò fi tẹ́wọ́ gbà ní ìjọsìn lọ́dọ̀ wa, yóò sì fi jẹ́ ìtọ́lọ́run ọba ó fi sábẹ́ rírè tí ó máa wá dàgbà sí, tí ó máa rẹ̀ sí, tí ó máa pọ̀ sí, táàfin wa lọ bá ládàá rẹ̀ gèlèmàgèlèmà ní ọ̀dọ̀ Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmù. Ṣíṣe sàrà ìjọsìn kan ni nínú àwọn ìjọsìn, ìjọsìn ni nínú àwọn ìjọsìn, ó sì ní àwọn ẹ̀kọ́ àti àwọn májẹ̀mú eléyìí tá a gbọ́dọ̀ mójútó. Eléyìí tó jẹ́ pàtàkì jù nínú rẹ̀ òun náà ni pé wọ́n tó fẹ́ ṣe sàrà, sàrà rẹ̀ gbọ́dọ̀ jẹ́ khalisatan liwajhillahi azza wa jalla, ẹni tó fẹ́ ṣe nítorí tọ́lọ́run ọba nìkan, ọba tọ́ga tó gbangba. Ó gbọ́dọ̀ ní ìsàfọ̀mọ́ nínú ọkàn rẹ̀ torí tọ́lọ́run ẹni mo ṣe fẹ́ ṣe nǹkan yìí, torí tọ́lọ́run ẹni mo ṣe fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí, Ọlọ́run ni mo wò tí mo fi fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí, kìí ṣe ẹni tí mo fẹ́ ràn lọ́wọ́ ni mo wò, kìí sì ṣe nítorí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀, kìí sì ṣe nítorí àǹfààní kan tí mo fẹ́ kó ṣe fún mi, ọ̀dọ̀ Ọlọ́run ni mo ti fẹ́ gbẹ̀san rẹ̀. Eléyìí pàtàkì kó máa bẹ́nu ọkàn wa nígbà tí o bá fẹ́ fún yàn ní sàrà, nígbà tí o bá fẹ́ ràn yàn lọ́wọ́, ẹni tó wá béèrè lọ́dọ̀ rẹ̀ tó sì ń bẹ lábẹ́ ẹni tó lè béèrè tá a ti ṣàlàyé síwájú, ní ìgbà tó o bá fẹ́ ràn lọ́wọ́, ó mà lọ́kàn rẹ̀ pé torí tọ́lọ́run ló sì fẹ́ ṣe, kìí ṣe torí nǹkan mi. Má jẹ́ kí kárí mi ọwọ́ bẹ̀, má jẹ́ kí àṣegbọ́ni kó wọ bẹ̀, nítorí pé tí kárí mi bá ti wọ bẹ̀, ó máa ń baṣẹ́ jẹ́ ni. Bákan náà eléyìí tó ṣe nítorí káwọn èèyàn míì náà lè gbọ́, ó máa ń baṣẹ́ jẹ́ ni. Gbogbo níta bá ti ṣe ká ṣe nítorí tọ́lọ́run ọba ẹlẹ́dàá wa. Ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló wà tó yẹ pé tó bá lọ bá ń lé pé kó ràn ọ́ lọ́wọ́ yóò lé ọ dànù ni. Ṣùgbọ́n tó bá ṣe pé lójú àwọn èèyàn ni, kò ní pé wọ́n tó ti wá tó ń lé dànù náà ló tún wá bọ̀ lójú àwọn èèyàn yìí. Ìgbà náà ni ọmọ wa kówó jáde tó tún ní kí wọ́n yí òní gègé òun fẹ́ kọ chẹ́ẹ̀kì fún ọ nítorí kárí mi, nítorí káwọn èèyàn lè bá rí kí wọ́n lè bá sọ. Táwọn èèyàn bá wá rí tí wọ́n bá sọ, kí ló wá kù tí wọ́n tún fi san lẹ́sìn? Wọn ò ní nǹkan kan tá lè fi san lẹ́sìn. Okó àṣedànù, okó àṣedànù, okó òfò ṣe, nítorí pé gbogbo nǹkan bá ti ṣe nítorí àwọn èèyàn kò sí nǹkan kan tó gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn tó ṣe nítorí tiwọn, àwọn náà ní ọ̀sán lẹ́sàn. Àwọn èèyàn sì ti sọ dáadáa nípa rẹ̀, wọ́n ti fọ́re nípa rẹ̀, ó ti parí. Kò sí nítọ́sẹ́kù tó rí gbà lọ́dọ̀ Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndà òkèèyàn. Púpọ̀ nínú àwọn èèyàn lọ́fà ló fi jẹ́ pé àwọn èèyàn ti mọ̀ wọ́n mà, wọn ò lè ṣe sàrà àárín wọn sọ́lọ̀ láéláé. Ti kárí mi náà ni wọ́n ó ṣe. Èyí tó bá yẹ pé wọ́n gbé wọn jáde gẹ́gẹ́ bí ọmọ àjọ keje tí wọ́n máa fọ́rí wọn, tí wọ́n máa pariwo wọn. Àwọn bàbá tí fowó ṣàánú mẹ̀kúnnù, àwọn náà ni bàbá aláàánú, bàbá àlùbáríkà, bàbá akíní kan táwọn onísọkúsọ tí wọ́n máa sọ nípa wọn, irú rẹ̀ ní máa wú wọn lórí. Àmọ́ pé láàrin rẹ̀ sọ́lọ́, dákun tí mo ṣe fún ọ yìí má jẹ́ nìkan gbọ́ ọ, dákun má bà mí ládàá rẹ̀ jẹ́ o. Kí ló dé bàbá tẹ́ fi ní kí n má bà yín ládàá rẹ̀ jẹ́? Ah, wọ́n máa ń sọ fáwọn èèyàn, wọ́n bà mí ládàá rẹ̀ jẹ́. Ah, ṣebí mi ni mò ń sọ fáwọn èèyàn, kì í sẹ́yìn lẹ́ni kí n sọ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, nítorí pé bó ṣe máa sọ náà nù, wọ́n tún wá sọ kàn mí létí. Tá máa sọ kàn mí létí, inú mi lè máa dùn pé mi náà mo tó bẹ́ẹ̀, èmi náà mo jù bẹ́ẹ̀ lọ. Tíṣẹ́ fi bàjẹ́, tíṣẹ́ fi bàjẹ́ lẹ́yìn ìgbà tó ti jẹ́ iṣẹ́ tó dáa. Torí ẹ̀, ẹ̀yin oníkárí mi, ẹ̀rí pé nǹkan ṣe yín. Ẹ̀yin oníkárí mi, ẹ̀rí pé nǹkan ṣe yín, òfó ṣe yín, nítorí pé gbogbo owó tó lò fún yàn nígbà tó yẹ pé kárí mi lò tìtorí rẹ̀ fún yàn, ò ní ládàá lọ́dọ̀ ọ̀nà. Ẹ sì máa wo nǹkan púpọ̀ nínú àwọn èèyàn ìní máa ràn yàn lọ tí ó fún yàn lówó tí ó fi ṣàtìlẹ́yìn fún ló kọ pé torí tọ́lọ́ ni mo ṣe ṣe, ṣùgbọ́n tó ṣe pé nínú ọkàn rẹ̀ torí kárí mi, nítorí kárí mi, ó lè farapamọ́ fún yàn, ó lè farapamọ́ fọlọ́wọn ọba ẹlẹ́dàá wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ nínú hadith Umar ibn al-Khattab radiyallahu anhu an anabi ni innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa, muttafaqun alayhi. Gbogbo ṣé ò lè jẹ́ iṣẹ́ tó dọ́gba, ìtumọ̀ rẹ̀ nù ètò tẹ́ máa tutù kutù, gbogbo ṣẹ́ kò lè jẹ́ iṣẹ́ tó dọ́gba.
Ayé innamal a'malu sahihatun binniyat, ìtumọ̀ rẹ̀ nínú ṣẹ̀ríà. Gbogbo sẹ́tàǹsì kò lè jẹ́ ní tí ó ní àlàáfíà àyàfi pẹ̀lú àníyàn. Eléyìí túmọ̀ sí pé bọ́ bá ṣiṣẹ́ kan tó o bá dà níyàn sí, àṣedànù lásán ni. Tó o bá ṣiṣẹ́ kan tá a mú àníyàn kúrò nínú rẹ̀, àṣegbára gbóná lásán ni. Wa innama likulli imri'in ma nawa, eléyìí àwọn olùmọ̀ ń pè ní at-tamyiz. Ayé la takfi an-niyyatu bimujarradiha duna at-tamyiz. Àníyàn lásán ò tó, àyàfi ká tún là, àyàfi ká tún là. Ànábì sallallahu alaihi wasallam ìtumọ̀ eléyìí ó ní ń ṣe láti san gbogbo èèyàn lẹ́san lórí iṣẹ́ tó ṣe ní ìbámu pẹ̀lú àníyàn tó ní lórí iṣẹ́ wọn. Ń ṣe láti san gbogbo èèyàn lẹ́san lórí iṣẹ́ tó ṣe ní ìbámu pẹ̀lú àníyàn tó ní lórí iṣẹ́ wọn. Eléyìí Al-Imam Bukhari àti Muslim ló gbà wá kó lè báyìí. Lápèjúwe, èèyàn fẹ́ ṣe sọ̀látù Dhuhr, èèyàn fẹ́ ṣe sọ̀látù Dhuhr, èèyàn ti wá mọ̀ lọ́kàn rẹ̀, ó wá sọ wípé òun fẹ́ ṣe sọ̀láàtì. Eléyìí innamal a'malu binniyat, kò tí ì tó, àyàfi kí tẹ̀míyìí ó tún wọbẹ̀. Tẹ̀míyìí wo ni ó wọbẹ̀? Yọ̀ọ́ dà níyàn kó n fẹ́ ṣe sọ̀látù Dhuhr. Ọkàn ní dàníyàn kó fẹ́ ṣe sọ̀láàtì lásán, torí pé sọ̀láàtì pégbà ọpẹ́gbẹ̀rún, irú ìwò gan ni wọ́n fẹ́ ṣe, irú èwo gan lọ fẹ́ ṣe. O gbọ́dọ̀ ṣàfihàn rẹ̀ nínú àníyàn rẹ̀, kí ẹsẹ̀ kó sọ jáde o, nínú ọkàn rẹ̀ ló ti mọ̀ pé irú sọ̀láàtì tí mo fẹ́ ṣe. Torí ẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́, ìwọ tó ṣe sàrà, àníyàn rẹ̀ lórí sàrà ni ọlọ́fẹ́ ṣe sàrà. Tọ́ kí wàá ní ṣé torí Ọlọ́run àbí torí èèyàn? Tó bá pé torí Ọlọ́run ni wàá bá ládàá rẹ̀ pàdé lọ́dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé torí èèyàn ni, ọ̀dọ̀ èèyàn náà ni kò ti gba ládàá rẹ̀. Má jẹ́ ọlọ láì gba ládàá o lọ́dọ̀ rẹ̀, ọgbà ládàá lọ́dọ̀ rẹ̀, kò sí ládàá lọ́dọ̀ Ọlọ́run. Májẹ̀mú mi nínú májẹ̀mú tó tún di sàrà, òun náà ní kó jẹ́ pé owó tá a fẹ́ fi ṣe sàrà yẹn minal kasbil halal at-tayyib, lára owó tó tọ́ tó sì dáa tó yẹ pé àní ni. Kò gbọ́dọ̀ jẹ́ owó tí ò dáa, kò gbọ́dọ̀ jẹ́ owó burúkú, kò gbọ́dọ̀ jẹ́ owó tá a rí gbọ́nà tí ò dáa. Gẹ́gẹ́ bí èèyàn ní ìsìtọ́ yẹ pé tẹ́tẹ́ lọ́ta, ọwọ́ ata tẹ́tẹ́, ọwọ́ ajẹ owó mẹ́, òun náà wá ló ń ṣàánú. Ẹ wá sọ pé tẹ́tẹ́ ọ̀dá, tó wọn bá ta tẹ́tẹ́ kó wọn ríro owó yìí, níbo ló wọn bá ti máa ṣàánú yín? Ọlọ́mọdé haram ni. Ó dàbí ẹni tí ń gbowó èlé ni. Ẹnìkan wá lọ bá wọn ní ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. Ó wá sọ pé owó tó ní tó wọn fi ràn ọ́ lọ́wọ́ owó èlé ni o. Ńgbà bá yá kẹ́ máa ṣíwájú kákẹ́ lówó èlé ọ̀tọ̀, owó èlé làwa sì níyì. Torí délé tó bá ti jẹ́wọ́ fún ọ bẹ́ẹ̀ má gbà pé ìmọ̀ kówó bú níbẹ̀ lọ́dọ̀ yín, owó dáadáa lèmi rò pé ń rí gbà lọ́dọ̀ yín. Ọlọ́mọdé ìbá yín nípìn nínú bẹ́ẹ̀ ti ṣe kójọ, èmi ò sì ní bá yín nípìn nínú bẹ́ẹ̀ ti ṣe jìyà rẹ̀. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Owó tọ́tọ́ kò gbọ́dọ̀ jẹ́ni tí ń tọ́tí, owó ọtí ni wàá fẹ́ gbà. Ẹni tó kó gbájú ẹ̀ iná lówó tí ń lò, ọ̀ gbọ́dọ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Abẹ́ni tó pèsè aláwo ló ń ṣe, owó tí ń pa ní ti ṣe aláwo, Ànábì sallallahu alaihi wasallam ó ní haram ni, ọ̀ gbọ́dọ̀ gbà nínú rẹ̀. Abẹ́ni tó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, iṣẹ́ nàbì ní ń ṣe, owó nàbì tí ń ṣe ní ti ń rówó, ọ̀ gbọ́dọ̀ gbà nínú rẹ̀. Nítorí tí wọn náà bá gbà nínú rẹ̀, ó ti ṣèrànlọ́wọ́ lórí ìbàjẹ́ nù. Bákan náà, ẹni tó ṣe wípé òun fúnra ara rẹ̀ owó tí ń ná yìí báyìí, owó oògùn owó tó ṣe ni, owó oògùn owó tó ṣe ni. So ó ní kinní kan tó ẹ kí wọ́n ṣe lóògùn owó fún ibẹ̀ lówó tí ń jáde, ó lálejànú kan tó ṣe pé ń bọ lórí bówó yóò ti ṣe máa pọ̀. Irú owó bẹ́ẹ̀ lówó rẹ̀, owó bú, owó àdánù, owó orí ibú lówó yẹn, ò gbọ́dọ̀ gba nínú rẹ̀ rárá o. Kódà kó ṣe wípé bí ọba bùyàn lówó kò ní kéré sí 1 million, ẹjọ́ máa jẹ mílíọ̀nù rẹ̀, kò sí ní tá a fi ṣe. Owó tọ́tọ́ ìní kó o fi ṣe sàrà, owó tọ́ mọ́ ìní kó o fún yàn, má fún lówó tí ọ̀dà, má fún lówó tí ọ̀dà. Torí ẹ̀ ọ̀dọ̀ wa ká bẹ̀rù Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Owó tá a rí gbọ́nà tó da iná ní ká fi ṣe sàrà, owó tí kìí ṣe haram òun náà ní ká fi ràn yàn lọ́wọ́. Ọlọ́run yá ayyuhal ladhina amanu anfiqu min tayyibati ma kasabtum wa mimma akhrajna lakum minal ard wa la tayammamu al-khabitha minhu tunfiqun wa lastum bi'akhidhihi illa an tughmidu fihi wa'lamu anna Allaha ghaniyyun hamid. Ọlọ́run bá la pẹ̀yìn olùgbàgbọ́ òdodo, ẹ máa ná nínú owó tọ́tọ́ tó dáa eléyìí tẹ́ ẹ ṣiṣẹ́ tùjọ, àti nínú nǹkan tó ṣe pé Ọlọ́run ọba ló fi rọ̀ yín lọ́rọ̀ nínú tó mú jáde fún yín nínú ilẹ̀, bíi kápẹ́ ẹ̀ dáko. Ẹ gbọ́dọ̀ dojúkọ owó tí kò dáa, owó tí ò dáa, owó burúkú nínú owó yín kó wá jẹ́ pé lẹ́ẹ̀máa ná fi ràn àwọn èèyàn lọ́wọ́, tó sì jẹ́ pé ẹ̀yin gan lára tí wọ́n bá ṣàlàyé fún yín pé owó haramu lówó yìí tẹ́ ẹ wà ń kó ẹni tí ń tọrọ, ẹ̀yin gbọ́n ò ní gbà, àyàfi tó bá tí wọ́n gbé pamọ́ sí yín. Kí ló dé tó fi wá jẹ́ pé owó burúkú lọ́ọ̀mà fún yẹn? Ọlọ́run ni ẹ lọ́ọ́ mà dájú o wípé Ọlọ́run ọba ẹlẹ́dàá òun náà lọ́ba ọlọ́rọ̀ ọ̀rọ̀ rọ̀ ju gbogbo nǹkan lọ, òun náà sì ni ọba tá à ń yìn ní gbogbo ìgbà. A ní àbáàní lórí ọ̀dọ́ wa. Kódà láwọn àwùjọ mi, Ọ̀nbẹ nínú àwọn ẹni tó lówó tẹ́ pé owó tó bá fún yín yàtọ̀ sí pé owó haramu yóò tún ti dàníyàn bú sówó yìí, yóò ti dàníyàn bú sówó. Ó lè jẹ́ kó ní àárẹ̀ kan tí ń dà láàmú, àwọn babaláwo rẹ̀ tí wàá sọ pé kó mọ́wó kó fi rárá, tó bá ti fi rárá kó fẹ́ni tí máa ní bùkátà yóò tà àárẹ̀ yẹn fún a'udhu billah. Tó sì dá bẹ́ẹ̀ torí pé kàbúrúkú ni ọ, wọ́n ti gbàgbé pé bí èèyàn tó fún lówó ọ̀gá rí ọ, Ọlọ́run ẹlẹ́dàá wá rí ọ. Lẹ́yìn náà tó wá rò pọ̀rọ̀ láti ta àárẹ̀ tọ́lọ́wọ́n bá òfin ṣeun láti ta fún ó lè ta fún nítorí pé Ọlọ́run ọba ọ̀kọ́ mà ìwọ náà lọ́ọ́ máa gbé nǹkan rẹ̀ ká. Tọ́ májàmú mi òun náà ní pé sára eléyìí tá a fẹ́ ṣe yẹn ó gbọ́dọ̀ jẹ́ nínú èyí tó wù yín jù, nínú èyí tó dáa jù tó wù yín jù nínú owó yín, èyí tí ẹ fẹ́ filẹ̀ nínú rẹ̀ nígbà tí ṣe sàrà. Allah, èyí tó wù ọ́ tó ń gbé pamọ́ tó dá sí tó ń kẹ́ òun ló ti mú tó fi ràn yàn lọ́wọ́. Torí kíni ṣebí wọn náà fẹ́ gba ńtọ́ da lọ́dọ̀ lọ nínú ńtọ́ dáa jù lọ́dọ̀ tiẹ̀ tí wọn náà fẹ́ràn jù náà ni wọn náà máa fi tọrẹ. Torí pé Ọlọ́run ẹlẹ́dàá ó sọ nínú Suratu Ali Imran, ó ní lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun wa ma tunfiqu min shay'in fa inna Allaha bihi alim. Ẹ lè rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ lè rí dáadáa ṣáájú kẹ́ ẹ tó máa ná nínú tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Gbogbo ntẹ́ bá sì nà kẹ́ ẹ mọ̀ dájú pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ń kọ́ ọmọ nípa rẹ̀. Eléyìí túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ń fẹ́ dáadáa lọ́dọ̀ Ọlọ́run yọ ọ̀nà nínú dáadáa tó náà ní. So ńgbà tẹ́ ẹ ṣe ń jẹ ẹ̀sìn ráìsì àtẹwà, ẹ tún dín dòdò sí, ẹ tún fi ẹran sí lóríṣiríṣi, ẹnìkan wá pé bí ń pa ọ́, ẹ wá lẹ fẹ́ ràn lọ́wọ́ bí ẹ ti ṣe bù ú fún bàbá tó fowó rẹ̀ lẹ̀, iná ní kẹ́ ẹ bù fóònù náà ti ń wá ìrànlọ́wọ́ yẹn. Ẹ má jọ jẹ́ pé ìsàlẹ̀ kòkò eléyìí tó ti jóná ilé wàá ha lẹ́wàá ha fóun, àbí ìtẹ́yìn bá jẹ́ tí ó wẹ̀yìn náà jẹ́ má tó yẹ pé kò lè bọ́ lọ́wọ́ pé tẹnu náà ẹ tún ti tú sí ilé wàá máa fẹ́ni ẹlẹ́ni jẹ rárá o. Sẹ́wọ̀n káyìn náà fẹ́ níta ẹ bá fẹ́ lẹ́fọ̀ọ́mọlàkejì, eléyìí yóò jẹ́ kẹ́ rí dáadáa tẹ́ ń fẹ́ lọ́dọ̀ ọlọ́. Ọlọ́run á sọ pé gbogbo níta ẹ bá ná ẹ mà dájú pé Ọlọ́run mọ̀ nípa rẹ̀. Eléyìí túmọ̀ sí wípé gbogbo níta bá ti ṣe lágbọn Ọlọ́run kò gbé o, kò gbé. Ọ̀rọ̀ pé fáìlì pọ̀ wájú Ọlọ́run pé wọ́n ti wá dá mà, ṣé wọ́n dé wájú Ọlọ́run tó fi mọ̀ pé fáìlì kan pọ̀? Ṣé ìyàn ló ń fọ Ọlọ́run ọba pè? Ìwọ tó ṣe pé bí èèyàn méjì bá ń bọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, o lè gbọ́ tó níwákọ̀ gbọ́ tẹ́lẹ́yìn kó sì ṣe làákàyèsí méjèèjì lẹ́ẹ̀kan náà. Ṣé èèyàn ló ń fọ Ọlọ́run pè? Ọlọ́run tó ṣe pé púpọ̀ wa kò di lọ́nà láti gbọ́rọ̀ oníkálukú, láti gbọ́ ní tóníkálukú ń sọ, láti gbọ́ ní tóníkálukú ń tọrọ, láti fún oníkálukú ní ntọ́ tọrọ. Báwo ló ṣe wá jẹ́ tó fi wá jẹ́ pé ọmọ wa lérò wípé tó bá tiẹ̀ ṣe dáadáa náà kò dọ́ lójú pọ́ lọ́wọ́ bọ́ mọ̀ nípa rẹ̀, kò sẹ́ni mọ̀ nípa rẹ̀ tó bọ́ lọ́wọ́ bá ní. Bákan náà nínú májẹ̀mú tá a tún gbọ́dọ̀ mójútó nígbà tá a bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún yẹn, òun náà ni pé a gbọ́dọ̀ máa wò pé àdúró nǹkan yìí, àdúró nǹkan yìí ni màá fún ọ, kí ni pọ̀, èmi náà ta ni mo rí tó fún mi tó bẹ́ẹ̀ rí láyé. Ìwọ náà nìkan ló ń dárò, ìwọ náà nìkan ló ń dá gbè, ìwọ náà ló ń kọ́, ìwọ ló ń gbè. Kó má ṣe bẹ́ẹ̀, má fojú wò pé nǹkan kan pọ̀, torí tí ìwọ náà bá ń fẹ́ púpọ̀ lọ́dọ̀ ọ̀lọ́, ẹni tí ìwọ náà fún yàn, ò gbọ́dọ̀ máa wò pọ̀pọ̀, ò gbọ́dọ̀ máa wò pọ̀pọ̀. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, bí ìwọ náà ti ṣe ń fún yàn tí ń pọ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ó bù fún wọn náà tí ó pọ̀ rẹ́rẹ́rẹ́. Mọ́ wàá jẹni tí ó jọ rẹ lójú, má jẹni tí ó máa wúra rẹ̀, tí ó máa wá wú bíi tòlótòló pé ọ èmi tó ṣe pé màmá bòyàn níye báyìí, èmi tó ṣe pé màmá ti má ṣe bẹ́ẹ̀, nítorí pé ọgbà sẹ́ rẹ jẹ. Ọgbọ́n tó lọ́n sọ fún Ànábì sallallahu alaihi wasallam, ó ní wala tamnun tastakthir, má jẹni tó ṣoore fún yàn tí ó máa wá wò pé tó ń fi ṣoore fún yàn ó ti pọ̀ jù. Má jẹni tó ṣoore fún yàn tí ó máa wá wò wípé tó ń fi ṣoore fún yàn ó ti pọ̀ jù, nítorí pé tó o bá ṣe bẹ́ẹ̀ ọba ara rẹ̀ ń ṣe jẹ́ o. Bákan náà nínú àwọn kẹta tún gbọ́dọ̀ jìnnà sí ní ìgbà tá à ń bá ń ṣe sàrà àṣìrànlọ́wọ́ fún yàn, òun náà ní kó ká ṣọ́ra níbi tí máa ba sàrà jẹ́, gẹ́gẹ́ bí ìrègùn, gẹ́gẹ́ bí ìnínilára. Wọn gbọ́dọ̀ jẹ́ni tí wọ́n máa ṣèrègùn sẹ́ni tó ṣèrànlọ́wọ́ fún. Ìrègùn tẹ rí yẹn, ìwọ gan alára ò ní fẹ́, ìwọ gan alára kórìíra rẹ̀. Kí ló dé tó fi wá àmọ́ sí sẹ́lòmí? Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa kádàrà kó jẹ́ pé ìwọ ló ṣèrànlọ́wọ́ fún yẹn, àbùrọ̀mọ́ wá ṣèrègùn rẹ̀, tí ó bá jẹ́ tèmi, tí ó bá sí tèmi, tí ó gbàgbé mi, gbòòlò wà tẹ́lẹ̀, a'udhu billah. Eléyìí báyìí kò sí nínú tó dáa. Bákan náà ìnínilára, má ní ẹni tó ṣoore fún, má ní lára débi pé yọmọ wa sá fún ọ, gbogbo ibi tó bá ti rí ọkùnrin fẹ́ wà ń bẹ̀.
Nítorí pọ̀ ní lára. Bẹ́ẹ̀ sì ẹ ti mà, kò sí bí wọ́n ṣe máa ṣèrègùn sí yẹn tí ní lára ò ní wà ń bẹ̀. Kò sí bí ẹni tó ṣoore fún ọ tí ó sì máa ṣèrègùn fún ọ, tí wọ́n máa ṣèrègùn sí ọ tí ò ní ní ọ lára. Ọlọ́run ọba ẹlẹ́dàá ni yá ayyuhal ladina amanu la tubtilu sadaqatikum bil manni wal adha kalladhi yunfiqu malahu ri'a an-nas. Eléyìí wà nù Suratul Baqara. Ọlọ́run ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má fi ọwọ́ ara yín ba àwọn sàrà tẹ̀ ń bá ń ṣe jẹ́ o. Ẹ má fọwọ́ ara yín ba àwọn sàrà tẹ̀ ń bá ń ṣe jẹ́ pẹ̀lú règùn ṣíṣe. Ẹ jìnnà sí règùn ṣíṣe torí ó ba gbogbo sàrà yín jẹ́ ni. Ẹ jìnnà sí ìnínilára. Ẹ má ní ẹni tẹ́ ẹ sóore fún, tẹ́ ẹ ṣe sàrà fún, ẹ má ní lára torí pé léyìí ọba sẹ́yìn jẹ́ o. Kalladhi yunfiqu malahu ri'a an-nas. Àpèjúwe rẹ̀ lẹ́ni tí ń náwó rẹ̀ tó yẹ pé nítorí kárí mi káwọn èèyàn lè bá rí, kí wọ́n lè bá sọ rere rẹ̀, iná fà ní fi náwó yẹn. Eléyìí báyìí àpèjúwe ẹni tí ń fi ọwọ́ ara rẹ̀ gba sàrà ara rẹ̀ jẹ́ ni. Nítorí pé ńgbà tó ti ná nítorí àwọn èèyàn, èèyàn náà ni ó san lẹ́san rẹ̀. Pàtó ti ná nítorí àwọn èèyàn, ọ̀dọ̀ àwọn èèyàn náà ló ti máa retí ẹ̀san rẹ̀. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, torí ìtọ́lọ́ nìkan ló ṣe yẹ kó náwó rẹ̀. Owó rẹ̀ mà ní kò rọrùn rí. Tó bá wá ná nítorí tọ́lọ́, sọ́ọ̀mù pọ̀ dáwó nù, sọ́ọ̀mù pọ̀ ṣòfò rẹ̀ ní torí tọ́lọ́ nìkan. Nítorí pé Ọlọ́run tó bá ná nítorí tiẹ̀, wàá bá pàdé lọ́dọ̀ ọlọ́ tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmù. Nínú májẹ̀mú tó tún yẹ ká mójútó nínú owó tá à ń bá ná láti fi ṣe sàrà, láti fi ṣàánú, òun náà ní pé al-israru bis-sadaqa, ká máa gbé sàrà wa pamọ́, ká má máa sọ síta, ká má máa sọ síta. Sàrà tó fẹ́ ṣe fún yẹn, gbé pamọ́, sọwọ́ kúdúrú kó fi lé lọ́wọ́, má jẹ́ kó hàn sẹ́lòmíì ipe iye báyìí ló fún ha, owó báyìí ló lọ ná fún, má jẹ́ ó hàn sẹ́ni kankan, gbé pamọ́, má jẹ́ ó hàn. Àyàfi tó bá pé àǹfààní bá ń bẹ nínú pípọ́ hàn. Tí àpèjúwe ní ìsinyìí, àfẹ́ ṣiṣẹ́ ọlọ́, ó sì ń bùkátà owó tabua, àwọn èèyàn sì fẹ́ yọ owó jáde. Wọ́n wá pe gbogbo àwọn ẹni tó lówó pé ẹ dá sí, oníkálukú wọ́n ń wọlé fáwọn àwọn ọmọ àwọn òtí ẹ̀fẹ́ dá sí. Oníkálukú ń pé ẹ ń wò pé àwọn lówó ni, màálù tí ò nírú làwọn, àwọn ò ní nǹkan kan. Ọ̀dà kò burú, bẹ́ẹ̀ nírú bẹ́ẹ̀ nírú. Ẹnìkan nínú àwọn olówó bá jáde, ló ń bá sọ pé òun gbé 5 million sílẹ̀, òun gbé 5 million sílẹ̀. So òun náà ṣe nítorí tọ́lọ̀ pẹ̀lú pé tòun yóò jẹ́ sábàbí tẹ́lómi náà tó fi ná sí tọ́lọ̀. Torí níta aláfẹ́ ṣe yí báyìí, njọ́ jẹ́ mílíọ̀nù bíi 50 ni. Tọ́ ẹ̀yin tẹ̀sí lówó ẹ̀ wá nílẹ̀, tẹ́ńpẹ́ lómi inú yín lè gbé gbogbo owó ìkalẹ̀ tí ò ní mà pọ̀ mọ́ owó kankan jáde. So kó lè bá wa ta wọ́n nídìí kan káwọn náà lè bá a ṣe dáadáa. Wọ́n á sọ pé ó gbé 5 million sílẹ̀ tí ì sọ̀rọ̀ ẹnu lásán, ó sì gbé owó nkalẹ̀ níwájú gbogbo èèyàn. Eléyìí báyìí pẹ̀lú ògbọ́ Ọlọ́run kò sí nínú kárí mi, kò sí nínú kárí mi, nítorí pé ó ṣe bẹ́ẹ̀ nítorí káwọn ẹlòmíín náà lè bá yọ tiwọn ni. Pàápàá jùlọ tó bá hàn sí wa fáwọn ẹni tí wọ́n tọrọ pé kẹ́ ẹ dáwó yìí, àwọn ẹni tí ó fi ṣiṣẹ́ tí wọ́n fi sùn ni, kì í sàwọn ẹni tó yẹ pé kò jọ fún àwọn lọ jẹ́, gẹ́gẹ́ bí ti ṣe máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ayé. Wọ́n fẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run yìí ni, kì í ṣe pé wọ́n fẹ́ jẹ́, kò sí ní tó burú ń bẹ̀. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ń sọ níbi kan nínú Suratul Baqara, ó ní in tubdu as-sadaqati fa ni'ma hi wa in tukhfuha wa tu'tuha al-fuqara'a fahuwa khayrun lakum wa yukaffiru 'ankum min sayyi'atikum wallahu bima ta'maluna khabir. Ọlọ́run ní tẹ́ ẹ bá gbé sàrà hàn ọ̀dà o, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé pamọ́ òun tẹ̀sí fún àwọn aláìní, òun ló lóore jù fún yín o. Ọlọ́run ọba ẹlẹ́dàá o yóò sì máa pa àwọn àṣìṣe yín rẹ́ fún yín. Ọlọ́run ọba òun náà lọ́ba tó nímọ̀ nípa gbogbo nǹkan. Wà máyàmí èyí tó dájú nínú sàrà òun náà ní ká gbé pamọ́ lọ́nà tó ṣe pé ọwọ́ òsì wa kò ní máa ń tọwọ́ ọ̀tún náà. Eléyìí òun náà ní sàrà tọ́lọ́ máa ti torí rẹ̀ tí máa gbéyàn sábẹ́ bòjì rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndà òkèèyàn, lọ́jọ́ tí ò ní sí bòjì kan ẹ̀ àfi tọ́lọ́run ọba ẹlẹ́dàá o. Torí ẹ̀ gbé sàrà rẹ̀ pamọ́, má jẹ́ kí kárí mi gbà lọ́wọ́ rẹ̀ kó dànù kó dà sígbó, má jẹ́ kí àṣehàn kó gbà lọ́wọ́ rẹ̀ kó wá sọ di òtún bá ń tẹ́ mọ́ ọ lọ́wọ́. Gbé sàrà rẹ̀ pamọ́, tọ́jú rẹ̀ rí kó lè bá a lọ bá lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá o. Má ṣe jẹ́ni tí wọ́n máa gbé sàrà hàn àyàfi tó bá pé túláàsì kan ìlọ́fà tó fi gbé hàn, kó o sì jẹ́ kí ọkàn rẹ̀ kó dúró déédéé pẹ̀lú Ọlọ́run, pé torí Ọlọ́run torí Ọlọ́run nìkan ni, kìí ṣe nítorí èèyàn míì, kìí ṣe nítorí nǹkan kan tó fẹ́ gbà lọ́dọ̀ èèyàn. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tó tún yẹ ká mójútó, òun náà ní pé ńgbà tí èèyàn bá fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ fẹ́ ṣe sàrà, ẹ sì ràn lọ́wọ́ ṣe sàrà lẹ́ni tí ẹ̀rín músẹ́ ń bẹ lójú rẹ̀, ẹ sì ràn lọ́wọ́ ṣe sàrà lẹ́ni tó ṣe pé inú rẹ̀ ń dùn. Ẹ má ṣe jẹ́ni tó pé yọmọ adájì, yọmọ kóra ńlẹ̀, yọ kájú ńlẹ̀, Yóò wá sojú kó yóò díjú mọ́gbárí, yóò díjú mọ́gbárí, yóò sókun ojú, tọkàn rẹ̀ ó bàjẹ́, yóò sọnù dúdúdú bí ẹni tó ń sopa lórí pé ẹ òun kò wó fún wọn tiẹ̀, ìwọ́n tó ọmọ bó ń ti rówó rárá o. Jẹ́ni tó fi dùnnú tó fi pàdé ẹni tó fẹ́ fún lówó, jẹ́ni tó fi dùnnú tó fi kólé lọ́wọ́, nítorí pé eléyìí náà ni ó tún máa ràn ọ́ lọ́wọ́ láti mọ̀ pé ntọ́lọ́wọ́n bá fún un kọ́, ìwọ ló ń sọ̀gá lórí ẹ̀, kìí ṣe pé òun ní ń pàṣẹ fún ọ, kìí ṣe pé ntọ́lọ́wọ́n fún ọ ní ń pàṣẹ fún ọ, ìwọ ló ń pàṣẹ fún ntọ́lọ́wọ́n bá fún ọ. Eléyìí náà sì ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ pé ìwà ahun ó kù nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀padà wàá déyàn tó dáa. Nínú àwọn ẹ̀kọ́ tá a tún gbọ́dọ̀ mójútó, eléyìí jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹjọ, òun náà ní ká tètè máa ṣe sàrà wa. Ẹni tó bá fẹ́ ṣe sàrà, ẹni tó fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ tètè ṣe lójú ayé kó tó di pé kú dé. Nígbà tẹ́ ń bẹ lábẹ́ mi ní ká ẹ tètè ṣe sàrà. Ẹ má sọ ra yín dẹni tó á fi sàrà rẹ̀ sẹ́yìn ikú, ẹ má sọ ra yín dẹni tó fi sàrà rẹ̀ sẹ́yìn ikú. Nítorí pé tí ẹ bá ti lè ṣe sàrà lójú ayé yín, tí kú bá fi lè dé báyìí, owó ti dowó àwọn tó jogún yín, kìí sọ owó tí yín mọ́, ẹ lè kọ̀ǹtró rẹ̀ mọ́, ẹ lè pàṣẹ ńbẹ̀ kásẹ̀ yín ó múlẹ̀, owó rẹ̀ ká ó tún lè pàṣẹ ńbẹ̀ mọ́. Wọ́n gán alára ń kọ́ ń bọ́ lọ́wọ́, wọ́n gán ti lọ. Tètè ṣe sàrà rẹ̀ kó tó di pé kú dé, kó o sì máa fẹ́ni tó rí pọ́ùn ló ní bùkátà jù. Ẹni tó ní bùkátà jù ni kò fún sàrà rẹ̀, mọ́ fún ẹni tó ṣe pé kò ní bùkátà. Bákan náà tó o bá tún lè ṣe kó jẹ́ pé ẹni tí yà ń jẹ nínú fámìlì rẹ̀ gangan gangan òun lò fún, torí pé òun ọlọ́lá ju kó fẹ́ lòmíì lọ. Torí pé tá a bá ti fún ẹni tó jẹ́ fámìlì wa, bá a ti ṣàlàyé síwájú, tá a bá fún fámìlì wa ní sàrà wa, tá a fún fámìlì wa ní níta níta fẹ́ fi ràn yàn lọ́wọ́, wọ́n máa jẹ́ sadaqatun wasila, yóò máa jẹ́ pàṣẹ sàrà, yóò sì tún máa já sí pàṣẹ ẹbí pọ̀. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Àìmọye èèyàn nìyà ń jẹ́ nínú fámìlì rẹ̀, àìmọye èèyàn ló ṣe é pé kódà ìsẹ̀mí tí wọ́n ń ṣe ó burú jáì, ìwọ òsì máa ń tó fòwò sí níbi tó pọ̀ lọ́wọ́ rẹ̀ dé. Mẹ́tì ẹ̀jọ́ ṣẹ̀ṣẹ̀ dìgbà táwọn eléyìí bá ń tọrọ, ràn wọ́n lọ́wọ́, ṣàánú wọn, nítorí pé wàá gbaládé oríṣi méjì lọ́dọ̀ lọ, láàdáa kó o ṣe sàrà, láàdáa kó o sokùn ẹbí pọ̀. Èwo wá ní òtó èwo nínú méjèèjì? Pàápàá jùlọ bá jẹ́ pé torí tọ́lọ́run láti ṣe. Mọ́ wàá sọ pé ó ṣoore fún wọn, wọn ò mọ̀ pẹ́ dú, àwọn alára borí, àwọn abara mú orí jẹ, à ń ṣoore fún wọn, wọn ò ní dúpẹ́ láéláé, kódà àti pé gan yóò jíṣẹ́ fún wọn ni. Sọ ma pa ti sọ pé kó o ṣọ́ra fún kárí mi, kó o ṣọ́ra fún nǹkan tí máa ba ládàá sàrà jẹ́. Nítorí gbogbo ètò ọ̀nfẹ́ fún ọmọ wa kà ọ́, tó ń fẹ́ fún ọmọ wa dúpẹ́ fún ọ, òun gan-an ni sábàbí eléyìí tó ṣe pé yọ bá ládàá rẹ̀ jẹ́. Ṣebí torí tọ́lọ́ ni wọ́n ṣe ṣe, kí ló ń dọ̀ ọ́ láàmú lórí pé wọn ò wá dúpẹ́ fún ọ? Kí ló ń dọ̀ ọ́ láàmú lórí pé wọn ò pè ọ́ láti dúpẹ́ fún ọ pé àwọn rówó tó fi ránṣẹ́? Níta bá ti ṣe nítorí tọ́lọ́, ó ti tó. Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá tá a sì ṣe nítorí tiẹ̀, kò sí ti máa gbé lọ́dọ̀ rẹ̀. Tonti pé wọn náà aláìdáni ọ, èèyàn Abú ni ọ, wọ́n ràn ọ́ lọ́wọ́ kò sínú pẹ́ sí, wọ́n fi owó ránṣẹ́ sí ọ kò sínú pé mo rọ́wọ́ yín. Ha! Amóore sùn ní ìsèyàn, ẹ amóore sùn ní ìsèyàn, abára amóore di èèyàn Abú. Ìwọ tó yẹ kó jẹ́ pé o dúpẹ́, o dúpẹ́ lórí dáadáa tó lọ́wọ́ bá mú wa bọ̀ gbọ́wọ́ tì. Ọwọ́ sọ pé ẹ̀mí ò lè máa dúpẹ́ fún yàn, ìbọn Ọlọ́run ló fún mi, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló fún ọ, ṣùgbọ́n ta ló fi lé ọ lọ? Ta ló fi lé ọ lọ? Torí délé ọ̀dọ́ wa, ká má jẹ́ aláìmoore, nítorí pé àìmoore tẹ́ rí yẹn ó máa ń dínà òrè míì ni, ó máa ń dínà òrè míì ni. Ẹ̀yin ẹ rí i pé Yorùbá gan alára wọn ní tá a bá sọ̀rọ̀ fún yẹn tí ọba dúpẹ́, ó kàn dàbí ìgbà tó lè kó yẹn lẹ́rù lọ ni. Òdodo ni. Nínú Àdìsá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní man la yashkuri an-nas la yashkuru Allah. Ẹni tí kì í bá ti dúpẹ́ fọlọ̀, tí ì bá dúpẹ́ fún yẹn lórí oore tí ó tọwọ́ èèyàn bọ́ sí lọ́dọ̀, kò ní mà ti dúpẹ́ fọlọ̀. Òdodo ni. Nígbà tí èèyàn ṣoore fún ọ tó súnú dúdúdú bí ẹni tán sópa tó dúpẹ́, tó bóò ló ṣe fún rore mi, ó lè dúpẹ́ fọlọ̀ náà, bó ṣe ń ṣe séèyàn náà lọ́padà sí sọ́lọ̀. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ní wa anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya ahadakumul mawtu fayaqula rabbi lawla akhartani ila ajalin qaribin fa asaddaqa wa akun mina as-salihin. Ọlọ́run ọba ní ẹ máa ná nínú ń tá a pèsè fún yín o, ṣáájú kó tó di pé kó wàá bẹ́ nìkan nínú yín. Nígbà tí kú bá wá dé kó máa sọ pé wọ́n lọ, ọba sì lọ́ mi lára díẹ̀, ọba lọ́ mi lára díẹ̀ sí i, fún mi níjọ́ díẹ̀ sí i, torí kí n tiẹ̀ lè láǹfààní àti ṣe sàrà, kí n lè bá àdọ̀kán náà àwọn ẹni rè. Kí ló ń wò tẹ́lẹ̀ tó fi ṣe sàrà? Kí ló ń wò tẹ́lẹ̀ tó fi ṣe dáadáa? Ikú wa dé tán wá ni mo fẹ́ ṣe sàrà. Sàrà wúlò ní ìsìn.
Nígbà tó gbádùn tó ń ṣe garagara káyé, kí ló mú ọmọ ṣe sàrà? Sàrà tó wúlò báyìí. Ìdí nu tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà tó yẹ pé ńgbà wọn gbádùn wọn ìrántí Ọlọ́run, gbà tán gbádùn wọn ìrántí àti ṣe dáadáa. Ẹ jẹ́ káàárẹ̀ ó dé wọn mọ́lẹ̀, wọn kà di mọ́mì ní òjijì ni. Ọlọ́run ọba ní tiẹ̀ ti bọ́ wọn lọ́wọ́. Walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha wallahu khabirun bima ta'malun. Eléyìí wà nínú Suratul Munafiqun. Ọlọ́run ọba ní òun kì í lọ ẹ̀mí kan lára ní ìgbà tí ikú rẹ̀ bá tó. Tásìkò kú ẹ̀mí kan bá ti tó, Ọlọ́run ọba ò ní lọ ẹ̀mí yìí lára. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa tásìkò kálukú bá ti tó, yọ pa náà ni, yọ gba ẹ̀mí rẹ̀ náà ni. Ọlọ́run ọba jẹ́ olùfúnni nírò nípa gbogbo nǹkan ṣe níṣẹ́. Kò sẹ́ni jẹ́ bẹ́ẹ̀, torí pé nǹkan kan pamọ́ sí nínú ṣe wa, nǹkan kan pamọ́ sí nínú ìta àpàtì. Bóun ni òsè wa ní fún wa ń rò lọ́jọ́ gbẹ̀ndà kìyàmù. Ìgbà tó ṣe pé kìí sọba alábòsí, kò sì sẹ́nìkan tí ó fìyà jẹ lórí pé yẹ ọ̀tọ̀ sí. Gbogbo ẹni tẹ́ bá rí tọ́lọ́ fìyà jẹ, ìyàtọ̀ tọ́ sí náà. Ẹnìkan ò sì ní wọlé ìkẹ́ àfi kó jẹ́ pọ́lọ́ lọ́sàánù rẹ̀. Kọ́lọ́ wọn bọ́ dákun kó ṣàánú gbogbo wa. Ọlọ́wọ́n bá ẹlẹ́dàá wa nínú Suratul Anfal, ọlọ́wọ́n bá ní wa ulul arhami ba'duhum awla bi ba'din fi kitabillah inna Allaha bi kulli shay'in alim. Áyà yìí ọ̀n bẹ nínú àwọn ẹ̀rí eléyìí tí a máa ń lò láti ṣàfihàn pé ẹnìkan súnmọ́ wa ju ẹnìkan lọ nínú àwọn mọ̀lẹ́bí wa. Gbogbo àwọn tí ìbìjọ dà wá pọ̀, ẹnìkan súnmọ́ wa ju ẹnìkan lọ. Bákan náà, àwọn kan lẹ́tọ̀ọ́ sí dáadáa wa ju àwọn míì lọ nínú àwọn ẹni tá a máa ṣàánú. Torí ẹ̀ mọ̀lẹ́bí rẹ wọ́n lẹ́tọ̀ọ́ sí àánú rẹ ju ará àta lọ. Mọ̀lẹ́bí rẹ àwọn gan lọ́wọ́ à ń pò ẹni tó gbọ́dọ̀ pàtì yàtọ̀ sára àta lọ. A gbọ́dọ̀ gbìyànjú láti rí pé ìyà jẹ mọ̀lẹ́bí wa. A gbọ́dọ̀ gbìyànjú láti rí pé ìyà jẹ mọ̀lẹ́bí wa. A sì gbìyànjú láti mú wọn kúrò nínú ìpọ́njú lójú wọn bá ti ṣe lágbára mọ́.
Alhamdulillahi rabbil alamin, adúpẹ́ fún ọlọ́ọ̀bá kí wàá san olùmọ̀ wa ní ẹ̀sùn olóore, kó jẹ́ kí àwa náà ṣe àǹfààní tó pọ̀ nínú ọ̀rọ̀ tá à ń gbọ́. Ẹ jẹ́ amúra ká gbìyànjú láti máa ná nínú dúkìá wa kó tó di pé ikú dè wá bá a. Wọ́n á bẹ̀rẹ̀ pé ká pé èèyàn ṣe sàárà fún ẹnìkan tó jẹ́ aláìní bóyá lẹ́bi owó àti níbi nǹkan mìíràn tó farajọ́. Nígbà tí èèyàn wá ṣe nǹkan yẹn fún òun náà wá wò pé ah, oore tí wọ́n ṣe fún mi yìí dá o. Òun náà wá níbi òdìbí ijọ́ kejì àbíjọ́ mélòó kan, òun náà wá gbé nǹkan mìíràn ránṣẹ́ sí yẹn náà padà. Ṣé sàárà láti eléyìí náà sì fún ẹni tí wọ́n gbé ránṣẹ́ sí padà ní àbí ó fi ẹ̀san san ẹ̀san oore?
Sẹ́ni tí ò ní nǹkan kan tí yóò bá ti torí pa sórí fóun tó náà wá fi nǹkan kan ránṣẹ́, kò sí ní tó burú ń tọ́ da ló ṣe, ṣùgbọ́n ẹ̀bùn lákàtì ẹ̀kún, ẹ̀bùn lákàtì ẹ̀kún. Èèyàn bá wàá jẹ́ pọ̀ ló ní gbogbo nǹkan, ó tún lè gba ẹ̀bùn yàtọ̀ sí sàrà àtúnṣe láì nínú wọn máa ṣe fún.
Bákan náà, ṣé ọmọ wa náà lè tọrọ lọ́wọ́ wa káàkà fún pé bíi sàárà la ṣe fún?
Rárá o, a gbọ́dọ̀ fún ọmọ wa ní nǹkan kan kákà fún sàrà. Ọmọ wa á máa náwó lé lórí nígbà tó wà ń kó ẹni tí ó lè ná léra rẹ̀ lórí. Nínú tá à ń sìn ná lé lórí ọ̀ràn yẹn ni ó jẹ́ kí n ṣe sàrà. Ẹ mọ̀ pé nọ́mbà fẹ́ ni sàrà, kì í ṣe nọ́mbà túláàsì. Túláàsì sì lówó tẹ́ ẹ̀ nà lọ́mọ yín lórí.
Adúpẹ́ fún ọlọ́ọ̀bọ̀rọ̀ ní àti gbọ́n jábí èjì ká mọ̀ lórí báyìí ní àdúró sí ní alẹ́ nítorí àsìkò wa. Ẹjá pàdé àwọn olùwọ́n dédé àsìkò yìí ní ọjọ́ mẹ́jọ kí Ọlọ́run sọ wá ju ọjọ́ mẹ́jọ lọ. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.